Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Alẹ́jàre, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀jọ́.
Ẹ káalẹ́ sàlájì.
Ẹ pọn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín tó lọ mọ́ ń kọ́?
Ó wà ń tà.
Kí lẹ wá ṣe?
Mo wá fún ọ̀rọ̀ ọmọ mi tí wọ́n mú lọ sí Libya yẹn ni.
Ẹ wọ́n wọ́n yín lọ Libya?
Ó ti di méjì báyìí.
Ah!
Ẹyọ kan ló wà ní Libya tẹ́lẹ̀ tí mo ti gbẹ́jọ́ ẹ̀ wá, ó tún ti di méjì.
Ah! Ọmọ yìí di méjì ní Libya?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ yín àbọ̀jọ daddy ẹ̀?
Daddy ẹ̀ ló jọ.
Colour daddy ẹ̀ ló mú?
Bẹ́ẹ̀ ni.
Libya?
Bẹ́ẹ̀ ni.
Bó wọ́n ṣe amọ́ ọmọ tí ń lọ Libya tán kó wọn lọ Libya?
Last year ni wọ́n sọ fún mi pé gbà tí mo kúrò nílé, torí mo lọ sílé ní.
Mò ń bọ́ ẹ wá bí ẹni ẹ sọ̀rọ̀ ọmọ yín, ọmọ yín.
Bẹ́ẹ̀ ni. Mo wá.
Mo ní bò ló ṣe jẹ́ pé ọmọ tí yín náà ń kó lọ Libya?
Mo lọ ìlú ní 2021.
Ìlú wo nílùú yín?
Ní Kogi State, ní ìlú mummy mi.
Kogi àbí Kogi?
Kogi.
Ẹ̀mú kan nu méjèèjì, Kogi àti Kogi.
Kogi.
Kogi lẹ mú?
Bẹ́ẹ̀ ni.
Níbo ni ní Kogi, Kaba ní àbí?
Ní Ampa Gara.
Ampa.
Bẹ́ẹ̀ ni.
Ok, ní Gara.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ni mo wá lọlé pé kí n lọ bẹ mọ́ mi pé kó tú mi sílẹ̀.
Ah!
So ìgbà tí mo wá lọlé tí a
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó sọ ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. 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 Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n lọ bá
So mo á lọ, mo ní mo fẹ́ sọ fún pé kó tú mi sílẹ̀.
Màmá pé kan táwọn sílẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ó máa wà alright. Ta ló sọ fún yín pé màmá ni wọ́n dè yín mọ́bì kan kẹ́ ẹ tó sọ pé kán lọ tú yín sílẹ̀?
Sàtí kékeré ni mo ti bá ìyá yìí bọ̀. So ìgbà gbogbo kò sí ilé àdúrà tí mi ò kí ń lọ, orí òkè tó gètì gbogbo ẹ̀ mò ń lọ. So bí wọ́n sì máa ń ríran sọ fún mi nìyẹn. Èmi náà dẹ̀ máa ń rí ní ojú àlá tí màá máa lọ báyìí tí yóò máa fà mí sẹ́yìn. So ni mo lọ.
Ẹ máa rí màmá tí wọ́n máa fà yín sẹ́yìn.
Ẹ yóò màá máa lọ báyìí, yóò máa fà mí ní, yóò wà lẹ́yìn mi, yóò máa fà mí sẹ́yìn. So ni mo lọ lé pé kó tú mi sílẹ̀. Ó wá ní ẹ ó bú sẹ́rìn, ó ní ọmọ inú omi, àwọn ìtù inú omi ló mú èmi fún òun pé màá lọ ṣètùtù kan. Mo ní mo ti sọ fún yín pé láti ìgbà tẹ́ ti bí mi, ìmọ́lẹ̀ lèmi, èmi ò lè ṣe òrìṣà kankan. Mo dẹ̀ sọ pé kẹ́ má mọ orúkọ mi lọ síbi òrìṣà kankan. Ó wá ní ẹ tèmi ò bá ṣe kinní yẹn, èmi ò lè ní rọ́nà lọ, pé ó ṣó dáa kí n wà ń bàdàn láti ọdún 10 kí n má rọ́nà lọ, pé mo gbẹ́dọ̀ ṣe kinní yẹn. Mo ní bó ni mo ṣe fẹ́ ṣe, èmi ò ní owó. Ṣé mi tí mo wá sí ìlú tó yẹ pé àbúrò mi òun ló fún mi ní 8,000 tí mo fi wọkọ̀ wá, mi ò ra búrẹ́dì, ṣé òun ni màá sọ pé mo fẹ́ lówó tí màá fi ṣòṣà? Ó ṣàní ẹ èmi gbẹ́dọ̀ ṣe. Wá lọ sọ fún ẹnìkan pé kẹ́nìkan kẹ́ni wá lọ ṣàlàyé fún ẹnìyẹn. Wọ́n pe ẹnìyẹn ní pàlẹ́. Ẹnìyẹn wá wá, ẹnìyẹn ní ṣéǹjì lọ́wọ́. Bó ṣe wá tó wá bá mi sọ̀rọ̀, mo ṣáà ń ronú, mò ń sunkún. Ó wá ní kí n má sunkún, pé ńgbà tí mọ́ èmi ní màá ṣe kínní yẹn, èmi gbẹ́dọ̀ ṣe. Mo ní mi ò lówó lọ́wọ́. Ó lóun máa fún mi lówó. Bó ṣe wá fún mi ní 20,000 tó send sí account mọ́ àǹtí mi nìyẹn. Ẹ̀gbọ́n mi yẹn ó ṣáà fún mi. Ìgbà tí wọ́n send owó yẹn, ó yọ 8,000, ó ní báǹkì ti já 8,000, 12,000 ló fún mi. 12,000 yẹn lèmi àti mọ́ èmi gbé lọ sọ́jà, wa lọ ra àwọn kinní tá a máa gbé lọ sí ibi òòṣà yẹn. Ìgbà tá a fi débi òòṣà yẹn ní odò ńlá, so wọ́n ṣá ẹnìyẹn, ẹni tó ń ṣe kinní yẹn, bí wọ́n ṣe ń sọ fún mọ́ èmi pé ẹ tú ọmọ yìí sílẹ̀, pé ibi tẹ́ ẹ wá kì í ṣe ibi ṣeréṣeré o, pé kẹ́ tú sílẹ̀. Ó wá ní aṣọ òun lòún ṣe ni? Ó wá ń rẹ́rìn. Wọ́n ní kẹ́ tú sílẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní kẹ́ tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n á ṣe kinní yẹn. Wọ́n ní kí mọ́ èmi tẹ̀lé mi lọ sódò kó lọ mu omi. Tèmi bá ti wẹ ìwẹ̀ yẹn tán, ó bá mu omi yẹn. Gbà tá à ń lọlé, so ni Mọ́ mi wá sọ fún mi pé ńgbà tí kíní tèmi ṣe yẹn, mi ò tí ì rọ́nà àbáyọ, pé unless èmi ò tún ra ewúrẹ́ o. Mo ní à máa tún ra ewúrẹ́, pé mi ò ní owó ewúrẹ́ o.
Ṣé ẹ gbà pé ogun gan lọ́jọ́ wọn máa kó ọmọ yín lọ Libya?
Ogun ni ò, torí ìgbà tí mo lọ lé yẹn, ẹ̀gbọ́n mi òun ló bá mi jà lórí ọmọ yẹn, kò jẹ́ kọ́mọ yẹn wúlò fún mi nílé. Ó bá mi jà, ó lọ daṣọ mi sínú gbó torí ọmọ yẹn. Mo á ní màá mọ ọmọ yẹn wá síbàdàn. Mọ́ èmi wá ní ẹ tí ẹran tí wọ́n bá ti lé ìyá ẹran síta, wọn ò gbẹ́dọ̀ gbé ọmọ ẹ̀ sínú ilé o, pé kí èmi máa gbọ́ ọmọ mi lọ síbàdàn.
Tí wọ́n bá ti lé ìyá ẹran síta, wọn ò gbọ́dọ̀ gbọ́mọ rẹ̀ sínú ilé.
ẹ pé Bẹ́ẹ̀ni.
Ah, mọ̀ ń bọ̀.
Bá àkókò bó o lọmọ yín ṣe wá dé Libya?
Ìgbà tí wọ́n fẹ́ mú lọ, wọn ò sọ anything fún mi. Omi òǹgbà tó lọ last year ni mo gbọ́ pé wọ́n ti mú ọmọ lọ sí Libya. Mo dẹ̀ sọ fún un pé kó bá mi mú ọmọ.
Ta ló mú lọ?
Ẹ̀gbọ́n mi tó wà ní Àbújá yẹn.
Ẹ̀gbọ́n yín gangan?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìyá, ọmọ bàbá?
Ọmọ ìyá ni.
Ọmọ ìyá ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ wọn?
Aishatu.
Obìnrin ni?
Bẹ́ẹ̀ ni.
Àìsàtù kí ni?
Mi ò mọ orúkọ bàbá wọn torí bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa.
Bàbá ọ̀tọ̀ ni. Àìsàtù, Àbújá ní ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ní fọ́tò Àìsà lọ́wọ́?
Yìí ní fọ́tò ẹ̀ lọ́wọ́.
Ẹ ní fóònù nọ́mbà wọn ni?
Fóònù nọ́mbà wọn wà ń bíbà.
Wọ́n ti wá pè é, kò dáhùn.
Wọ́n ti pè é ń bíbà, ó ní òun ò lè ráyè.
Ah. Òun ló mú ọmọ àkọ́kọ́ lọ Libya?
Ẹ, ọmọ ìkejì náà, mọ́ èmi tún fọmọ ìkejì ránṣẹ́ fún un láti ilé pé òun ránṣẹ́ ọmọ 12 years, ó lóun ránṣẹ́ lọ sí Àbújá kó lọ gba nǹkan ọdún wá fóun, wọ́n tún ti gbé yẹn náà lọ.
Ọmọ ọdún 12?
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ ọmọ ọdún mélòó ni?
Àkọ́kọ́ 16 years.
Ah. Ọmọ 16 years wọ́n mú lọ Libya lọ́dún wo nìyẹn?
Bẹ́ẹ̀ni. Ní ọdún kẹta tó wà lọ́dọ̀ ẹ̀ ní.
Ọdún kẹta òun ó ti pé 18 báyìí tiẹ̀. Ìkejì ọmọ ọdún 12, ọdún wo lòun? Ọdún wo ló mú lọ Libya?
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní last week ni.
Ah. Àìsà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́bi tó ń gbé ní Àbújá?
Mo Mo mọ ibi tó ń gbé, Pápẹ́.
Pápẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lábújá, iṣẹ́ kí ni Àìsà ń ṣe?
Èmi ò mọ iṣẹ́ tó ń ṣe o.
Iṣẹ́ àwọn tó ń kọ́mọ lọ, tó ń fọmọ ṣòwò ẹrú náà ni.
Ẹni tó fún ó fa ọmọ fún un, wọ́n pè é ní Kọ̀díjàtù.
Tó fa ọmọ tí Àìsà fọmọ fún.
Ẹ tó wọ́n fi gbé ọmọ lọ Libya.
Ah. Àìwá ní fọ́tò wọn yìí rárá, ẹ̀ kò wá dá o.
Nọ́mbà tí wọ́n fún mi láti Libya àti nọ́mbà irọ́ irọ́ ni wọ́n ń fún wa, àárí fọ́tò wọn lórí WhatsApp.
Ẹ sì ní fọ́tò àwọn ọmọ yín náà?
Dó àdójúkọ tí mo dojúkọ ń gbà yẹn ní oríta Challenge, torí oríta Challenge lèmi àti bàbá wọn wà, Anthony Jika, níbi ìyànà Ládì Ládégòkè, ibẹ̀ là ń gbé tẹ́lẹ̀ kó tó di pé mo kó wọn lọlé. Ìṣòro tí mo wà ń gbà yẹn ò jẹ́ kí n ya fọ́tò àwọn ọmọ yẹn ń gbà yẹn.
Àìsà tí wọ́n ń gbé ní Pápẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Nílùú Àbújá, Pápẹ́ àbí bo ló ń gbé?
Pápẹ́ ẹ.
Pápẹ́. Ọmọ yẹn ti ń sunkún, ẹ sọ kalẹ̀, ẹ sọ kalẹ̀, ẹ sọ.
Ó lé o tóbi mọ̀kàn ṣòkìlẹ̀ lọ́wọ́ rẹ̀ ní jẹ́.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ètò tó ń lànà àbáyọ fúnni nígbà tó bá lè tán.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ilé ayé àṣẹ́sàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn gan.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wá wo bàbá tó ń fọmọ ẹ̀ lóyún.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wò ìyàwó lé o tó bímọ kan ṣòkìlẹ̀ lọ́wọ́ rẹ̀ ní jẹ́.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ètò tó ń lànà àbáyọ fúnni nígbà tó bá lè tán.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ilé ayé àṣẹ́sàlẹ̀
Gẹ́rẹ́gẹ́ láago 12 òru lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
ọ̀rọ̀ ó lẹ́gbìn gan.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wá wo bàbá tó ń fọmọ ẹ̀ lóyún.
Àìsà, Àìsàtù tí wọ́n ń gbé ní Pápẹ́ nílùú Àbújá, Kọ̀díjà bí?
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ fa ọmọ fún Kọ̀díjà, kí ló kọ àwọn méjèèjì?
Ìkan jẹ́ Dorcas, ìkan jẹ́ Glory.
Tẹ́ ẹ mú Dorcas àti Glory, tẹ́ ẹ máa méjèèjì lọ sí Libya. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ tó bá mọ iṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ mọṣẹ́ tí Àìsà ń ṣe, mọṣẹ́ tí Kọ̀díjà ń ṣe.
Ìmọ̀ṣẹ́ tí wọ́n ń ṣe.
Káì, Ẹ dẹ̀ mọ bí tí Aisha ń gbé l'Àbújá?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí àwọn NAPTIP ni ó bá wa ṣiṣẹ́ yùn. Àwọn NAPTIP ni ó ṣiṣẹ́ yùn. Ẹ kàn lè máa kó àwọn ọmọ ìkànlẹ̀ ń gbọ́ yìí, ìkànlẹ̀ ń gbọ́ yìí. Arábìnrin tó lọ sí Libya, tó lọ Libya, tó ń sọ ohun tójú ẹ̀ rí, téèyàn kan tó ń lásìkò tá a tún wà yìí, a tún ṣe ń kó àwọn ọmọ wa, a sì ń kó wọn lọ Libya. Ẹ wá wọlé ìyá yìí o, ọmọ méjèèjì ni wọ́n kó lọ Libya láì mọ̀ sí. Ìyẹn níjẹ́ ti pọ̀ jù nílùú yìí o. Àmọ́ ẹ dìde. Ìgbésẹ̀ abẹ́nú ló kù tá a jọ gbé. Ẹ o ngbẹ tí mo bi tí Àìsà ń gbé Libya ń kò sí, àbí tó ń gbé l'Àbújá ń kò sí wàhálà. A ṣiṣẹ́ lórí ìyún báwọn, a ṣiṣẹ́ lórí ìyún. Ẹ dìde tí yín, ẹ dìde.
Ẹ̀gbìn gan.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.